Kọ́ bá kó wa 30 million, kọ́ bá kó sáà gbọ́rí.
Gbogbo yẹn wá dó títì kíní àti títì kejì.
Ẹ kí wọ́n lọ ṣẹlẹ̀ báyìí tó ń fi jẹ́ lọ́mọ.
Àwọn oníbàárà yunifásitì lọ́tà nù. Wọ́n yẹ kó pọ̀ bàálù mi.
Ọwọ́ ayẹ kó ṣe bàálù ẹ, ọyẹ kó sẹ́ni bàálù mi.
Tọ́ba ti bọ́dà nǹkan.
Bẹ́ẹ̀ni, olórí yín, olórí ẹ gómìnà yín ni ọ̀dà o, gómìnà yín ni ò ṣe dáadáa, gómìnà yín ọ́sì yẹ kó ti wá, gómìnà yín ni ọ̀dà. Ẹ lólórí ni o. Ẹ bẹ́ẹ̀ lẹ múra kankan kó tó gẹ́ nǹkan kó fi.
Tí a ń gbọ́ ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa fìtínà fa, ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà Ìlọrin ni. Pẹ̀lú ìbẹ̀tà lọ, ẹ má bínú, ẹ má bínú pé a kì í dára lálẹ́ yìí. Mo kí pẹ̀lú ìbẹ̀tà kábíyèsí Olódùmarè. Lẹ́sìn àwọn ará Tìbàdàn wá ń bì, àtàwọn tó wá láti Èkó, tó wá láti bíi Òṣogbo, àwọn ló bà. Inú mi wá dùn lọ́tẹ̀ yìí pé Olódùmarè fẹ́ ká má sì rí ẹ̀yin alálàájì, ó wá tún gbé lọ Ìlọrin gangan. Láì sọ pé ìlú Ìlọrin kì í ṣe ní fìtínà fa, àbí èsè lu fìtínà fẹ́. Mo rẹ́rìí China, àwọn ìṣẹ́yìn kò lẹ́yìn láti ilẹ̀ India mò ń rìn lórí 10 million. Ẹni tó kéré jù lọ́dún yìí, ẹni tó kéré tó lọ yáàjì lọ́dún yìí ló san 8 million plus, àwọn kan san 10 million. Inú mi wá dùn lọ́pọ̀lọpọ̀ pé kò jẹ́ Ìbàdàn, kò jọ́sùn, kò jẹ́ Èkìtì, kò jẹ́ Oǹdó, kò jẹ́ Ògùn, wá jẹ́ Ìlọrin gangan. Àwọn ní international airport. Ẹni wá sí mọ́ pàmò náà pé Ìlọrin àní alámìjẹ náà, àní Mọ́kà, àní kìnìkà kìnìkà, àní mọ́sálásí tó dájú, àti international airport. International airport ẹ pé Mọ́kà nìkan ní mọ́kú kúrò ní Nàìjíríà yìí, kèékó èrò Mọ́kà nìkan ní international airport yín, èrò Mọ́kà nìkan ní mọ́kú. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àwọn olùmọ̀lẹ́ ti dé. Káwọn kan sẹ̀rí ni ká sẹ̀rí tí àwọn olùmọ̀lẹ́ ti ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin tẹ́ ní ẹni international airport pé ẹ̀pá Amẹ́ríkà ò travel lọ́dọ̀ yín rí, láti ìlú yín Ìlọrin, Amẹ́ríkà ò travel rí, UK ò travel rí. Mọ́kà kan tẹ́ tí wọ́n kó jáde lọ́dọọdún tí ẹ rí. Ìgbà wo ni mo ti mọ́ sọ pé Mọ́kà Mọ́kà mọ́rò tẹ́ ń lọ yìí yọ lẹ́yìn lọ́dún ẹ̀sìn? Àwọn ará Ìbàdàn wọ́n fún wọn ní pákí búrẹ́dì, wọ́n fún wọn ní kan láwọn ìwọ̀nba àwọn tí wọ́n kó lọ́bàdàn lọ́dún lẹ́sìn, pákí búrẹ́dì, pákí nǹkan kan náà fún wọn jẹ. Àwọn kan wà tẹ́ kí wọ́n wà lé tí wọn ò ráyè lọ rárá, wọn ò sì rò ó kó fún wọn dì sìn. Ẹ̀yin tẹ́ gbó lọ́wọ́ wọn kó mọ já inú jẹ. Inú mi wá dùn pé lọ́tẹ̀ yìí ó wá kàn lọ́rin náà, ó kàn lọ́rin náà. Ó ti lé lọ́sẹ̀ mẹ́ta tí wọ́n ti jókòó airport, wọ́n kò wà à ń lọ Mọ́kà. Iṣẹ́ Mọ́kà ti fẹ́ẹ̀ tán, wọn ò rí wọn kó. Àṣàwọn náà lẹ́yìn náà, àṣàwọn náà máa bínú, àṣàwọn náà máa fara ya. Ó sì lọ́sẹ̀ mẹ́ta wọ́n á jókòó airport, wọ́n ti kó gbìyànjú tán, wọn ò kó wọn. Ilé ìwé tẹ́ pé Ìlọrin tọ̀tẹ̀ yìí jẹ́ Olódùmarè tí ò ní dójú tì mí ló jẹ́ kó jẹ́ pé Ìlọrin ló jẹ́. Tí ó jẹ́ pé lùyìn Mọ́kà wa làlùjẹ́ náà wà ní gbogbo ẹ̀ wà, ó ṣe á jẹ́ yìí gangan. Ẹgbàá 8 plus close to káṣáàlì pípé 10 million, torí àwọn tí ẹ nínú àwọn tẹ́ kò jáde sí lọ Mọ́kà yìí, ó 10 million wà láàrin wọn. Àwọn oní 10 million, 8 million, wọ́n wá ń ṣòfò láàrin òtítì, wọ́n wá ń dààmú. Fídíò rẹ̀ yìí náà wò ó, àwọn tó kó ẹni ní 8 million, 10 million lápò kó tó mọ̀ ṣẹ̀ṣẹ̀ kiri ayé. Táwọn fi lè ṣe wá ẹjẹ́ àgbọ̀n.
Gbogbo tó bá ṣẹlẹ̀ ń lù orí gómìnà ń mọ̀ dà sí. Wọ́n pe ẹ gómìnà wa Abdulrasaq Abdulkinikan kìnìkan òní olófà o, ṣé gómìnà ló gbowó lọ́wọ́ yìí ni? Ẹ bá wọn jẹ́ tó gbowó lọ́wọ́ yín, ẹ bá wọn lọ, ẹ lọ sùn wọ́n lẹ́sẹ̀ mú. Bọ́ọ̀rọ̀ yín bá ti borí, gómìnà lẹ́ẹ̀mọ̀ lé, gómìnà lẹ́ẹ̀mọ̀ pè lẹ́ẹ̀mọ̀ bà ló kọjá pé gómìnà ló gbowó lọ́wọ́ yín, ṣé gómìnà ló gbowó lọ́wọ́ yín ni? International Airport Ìlọrin, wọ́n kó yẹn lọ mọ́kàtì. Ẹ wo èyí tẹ́ ẹ̀ ń bọ́ sórí títì tẹ́ ẹ̀ pariwo kí n ẹ̀kẹ́ constitute ní zanzi ni. Àwọn tí ó mọ̀ gbà tẹ́ ẹ sanwó, tí ó mọ̀ gbà tẹ́ ẹ̀ ń rí ẹjẹ̀ǹtì alálàájì, àwọn lẹ́ni lára ẹ̀ jẹ́ kó o kọjá. Nígbà wọ́n kó 10 million, 8 million, 9 million jọ, ṣé wọ́n ní kó wá lọ fi òwò àfin ni? Lórí owó rẹ̀ ó sì ń sórí ibú. Èdè àwọn mùsùlùmí ni orí ibú, ìbọn yẹn mọ́ sọnù. Olèmí náà fi dá padà fún yín pé lórí owó èèyàn sọ yẹ kí èèyàn máa sórí ibú lórí owó èèyàn, kí èèyàn máa dààmú lórí owó téèyàn kó dání, lórí ẹ̀yàn tó ẹ tó ní 8 million sọ yẹ kó dààmú 8 million plus mẹ́kà ọdún yìí, 8 million to 10 million ní mẹ́kà ọdún yìí, tí ẹ tó ní 8 million naira sọ yẹ kó tún dààmú mọ́. Kì í ṣẹ̀bi yín, kì í ṣẹ̀bi tèmi náà, mo ti palọ́ fún wa ni. Ṣùgbọ́n ìtẹ́yìn wá ń ṣe yìí, ẹ wá kún orí títì láti bí ọ̀sẹ̀ mẹ́ta, wọ́n á sun airport láì ṣe bàálù, láì ṣe bàálù tí ò dá mọ́, bàálù tí ò dá mọ́. Ó lè ṣe airport fọdún 10 torí ó kọ̀là tún lẹ́yìn ọ̀kan nígbà tí ò ṣiṣẹ́ mọ́. Àwọn aláàjì bá sun airport lọ ní láti bí ọ̀sẹ̀ mẹ́ta láì ṣe bàálù, ẹ ti dá báwọn, ẹ oró ti sú yín àbí. Wọ́n sì fi àwọn ọmọ ọlọ́ba, àwọn ọmọ ọba aládé, wọ́n sì fi ń jìyà, wọ́n sì fi ń ṣẹ̀sín. Ẹ sì ń pè Aláwù, Aláwù, Aláwù. Ǹjẹ́ tó dá yín, tó nífẹ̀ẹ́ yín, ǹjọ́ lè fi yín ṣẹ̀sín? Àbẹ́yìn lẹ́ fi ra yín ṣẹ̀sín, lẹ́kọ́ ara yín lọ sọ́dọ̀ àwọn tẹ́bi ń pa bíi ti yín. Ẹ̀yin tá fi 8 million 10 million lè bí pẹ̀yìn náà, ẹ lọ tújọ ni, ẹbí jọ ń pa yín ni. Sẹ́yìn ọ̀rọ̀ kẹ́bí jọ ń pa yín ni. Ẹ ń gbowó lọ́wọ́ ẹbí ń pa, ìwọ́n tó gbowó lọ́wọ́ ẹbí ń pa àwọn náà. Sáàgóńgóńgò ẹjọ́ ibi jọ ń pa yín ni. Ẹnìkan wá pọ̀rọ̀ rà bàtà, wọ́n á tọ́ yín láti kékeré pẹ̀lú rọ́, ẹ̀ ń dàgbà pẹ̀lú rọ́, wọ́n á dàgbà tán. Wọ́n náà ẹ́ ilé aláwọ̀ àjọ lọ ni, tó wá ti lọ. Ǹjẹ́ táyé pé bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ẹ̀sìn, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ẹ̀sìn tó fi tó nífẹ̀ẹ́ ẹ̀sìn lọ́kàn rẹ̀ tó sì kó odidi owó lẹ̀. Kákẹ́ bẹ́ẹ̀ làwọn tí ń ṣe òwò Mọ́kà nífẹ̀ẹ́ ẹ̀sìn ni. Kódà tí wọ́n bá dẹni tí ó rò tó rò òpè tí ò lọ, wọ́n ò tún fi owó kún owó rẹ̀ láti lọ. Ṣùgbọ́n wọ́n gbẹ́sìn ilẹ̀ láti fi tẹ̀yìn kan, wọ́n gbẹ́sìn ilẹ̀ láti fẹ̀yìn kan ṣẹ̀sìn, wọ́n gbélé láti fi lẹ̀yìn kan jìbìtì. Ìdí yìí ló fà á tó dé pé bá ń sun yápọ̀tù ìmọ̀ kéèyàn mọ́ tún mọ́ sun yápọ̀tù tí ó mọ̀ lọ́sẹ̀ mẹ́ta ní yápọ̀tù yín sùn. Gbogbo tó fẹ́ lọ ní Mọ́kà wọ́n ti ná tán yápọ̀tù. Ìlọrin yín o, kìí sí Ìbàdàn, ìlú Kùránì wọ́n sọ, ìlú tí èsèlú fìtínà fà, ìlú tí èsèlú jàgídíjàgan, ìlú tó jìnnà sí mọ́ tó sì máa lùjọ́ náà. Ìlọrin ní Ìlọrin kọ́, Ìlọgìnì. Ẹ ìrònú ara yín kẹwàá nǹkan míì ṣe. Ẹ̀yin tẹ́ pé ẹlẹ́mọléwé ẹ̀ tí ìrówó lè wèsàn, ṣọ́ọ̀bù yín, ìsọ̀ yín, ebi ń pa yín, ẹ wá ń tuwó jọ, ẹ sábẹ́ gba táìtù rẹ̀ ń jà fún táìtù aláàjì ilé àyájá ní yín, kò sí nǹkan kan lórí yín. Ẹ ronú táìtù aláàjì àráyà. Ẹ̀yin tẹ́ ṣẹ̀sìn ládùúgbò, tẹ́ ṣẹ̀sìn lágboolé, ẹ wá lọ ṣẹ̀sìn ní yápọ̀tù. Yápọ̀tù gan sójú yóò ṣe dálẹ̀, bẹ̀rẹ̀ sí ti náà ṣẹ̀sìn. Ṣé tí wọ́n bá sọ fún kẹrún, ṣé kò tàsíkò tó ẹ̀kẹ́ yìí náà ronú ni? Tí wọ́n bá sọ fún yín pé kẹ́ ronú, ṣé kò tàsíkò tó ẹ̀kẹ́ yìí náà ronú? Àyíjọ́ ta ti ń pe aláwọ̀ yín, tí a ti ń sọ pé lọ Mọ́kà, ǹjẹ́ nǹkan yọjú sí yín rí tó wá sọ fún yín pé à lọ Mọ́kà lọ́dún yìí, tó wà lọ Mọ́kà lọ́dún yìí, nǹkan ó ṣe ọ ni o, ó kú ni o. Ìmọ̀ tẹ́ ẹ ti mọ̀ níta ti kọ́ yín náà sì ń dẹ́rù bà yín. Níta wá sí wà fún un pé o lọ Mọ́kà, Kò ní ọmọ jẹun tó jẹnu ayé. Ó lọ Mọ́kà, kò ní ọmọ jẹun tó jẹnu ayé. Àwọn ọmọ tó ṣe mọ́tò, tó ṣe fóònù tó ń lò, tó ṣe bàálù tó fẹ́ gbé lọ Mọ́kà, wọn ò mọ Allah, wọn ò mọ Jésù. Wọ́n ṣe fóònù, wọ́n ṣe bàálù tó gbé lọ Mọ́kà, wọ́n ṣe ọkọ̀ tó gùn dé airport, wọn ò mọ Allah, wọn ò mọ Jésù. Ǹjẹ́ inú ibi tẹ́yìn wáyé lẹ́yìn fẹ́ kú sí, tẹ́ fẹ́ kú sínú àìmọ̀kànmọ̀kàn? Inú wa dùn pé ìlú Ìlọrin lè ti ṣẹlẹ̀. Ẹ wá ń pariwo. Nígbà tí ẹ wá pariwo nísìn, ṣé ká tó wá lọ pé gómìnà kókó wá àpò tiẹ̀ tó yẹ kó fi sọ̀nà àwọn tí wọn ò rọ́wọ́ rí tó yẹ kó fi ṣe láàánú, kó tó wá kó fẹ́yìn ká tó kó lọ Mọ́kà, yàmọ̀ ká mọ̀ wéṣọ owó ti wà bí aṣáájú wa ṣe ṣe tó jẹ́ president ṣe ṣe tán kó 90 kìíní kan bílíọ̀n lọ Mọ́kà. Síbẹ̀ ni kí gómìnà lóyún wọn á dákọ̀ gómìnà, sí gómìnà ló gbó lọ́wọ́ yín ni? Kí ni kẹlẹ Mọ́kà o? Ṣé Mọ́kà ló sọ yín di bẹ́ẹ̀ ṣe dì í? Ṣé bẹ́ẹ̀ tó bá ti láàfíà tó nílò náà wò pé kí látúnṣe, ṣé Mọ́kà ló sọ yín di bẹ́ẹ̀ ṣe dì í? Tẹ́kéèké ṣe Mọ́kà ló sọ yín di bẹ́ẹ̀ ṣe dì í? Mọ́kà ẹ̀ ṣe dandan, ẹ jiyàn láyé láì lọ Mọ́kà. Owó ẹ wá bẹ́ẹ̀ ṣe gbowó yín padà, bẹ́ẹ̀ gbowó yín padà. Èyí tó níyàwó wà nù yín, èyí tó lọ́kọ wà nù yín tí ò rí kàmùkọ, èyí tó lọ́mọ, èyí tó lẹ́bí tí yà ń jẹ́ olówó náà ẹbí yín, yà ń jẹ́ àwọn tó pọ̀, yà ń jẹ́ yín gan. Kí wàá ní kí n lárọ yín nígbà tí wọ́n wá lù yín jìbìtì tí wọn ò kó yín lọ Mọ́kà, ẹ wá fọ́n sí gbòòrò, ẹ wá ń pariwo fáráàlú, ẹ wá ń bílẹ̀mù gọ́vnọ̀. Sí gọ́vnọ̀ ló kó yín lọ Mọ́kà ni? Sí gọ́vnọ̀ gbólówó yín ni? International airport lọ́rin, airport ọlọ́làjì nìkan, international airport yọ ni kò kóyàn míì kó Nàìjíríà tó kọjá láàjì rí, kò kóyàn lọ UK rí, kò kóyàn lọ US rí. Ah, mo káànú yín o lù lọ́rin tí èsè ló fìtí náà. Ọlọ́run yọ yín o, èyí tẹ́ ẹ kó sí Ọlọ́run lè yọ yín o, ẹ má bínú. Ok, Ọlọ́run lè yọ yín, aláwo yọ yín, ẹ má bínú o. Ẹ má pè gómìnà, ẹ wọ́n tẹ́ fún lówó, ẹ lọ gbowó yín padà, ẹ gba owó yín padà. Àwọn ẹjẹ̀sì ẹni tó ń wí pé gómìnà ló fà á, ṣé gómìnà ló gbowó lọ́wọ́ yín ni? Tí wọ́n bá ní ṣé tí wọ́n bá ní kó mẹ́rẹ̀ ò ti bẹ̀ wọ́n lè kó lọ mẹ́rẹ̀ ò ti bòmí. Ìgbórí gbogbo owó yín ó pè náà ní bórí bá pé èwo ni ìlú Mọ́kà, odidi owó tó yẹ ká fi jẹun, ìmí òde yóò tún wá dénú sẹ́ni, èmi tí ò bá tiẹ̀ lọ́gbọ̀n mo lè tọ́lọ̀ sí fún un. Èmi ò wá láti wá sọ pé ẹ kẹ́ ẹ lọ Mọ́kà o, mo kàn wá láti wá gbà yín nímọ̀ràn ni. Bẹ́ẹ̀ bá lọ Mọ́kà gan, bẹ́ẹ̀ bá kàdà lọ Mọ́kà, inú mi ò ní dùn. Ṣẹ̀ṣì wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ, ohun tí ò mú yín lọ síbẹ̀ lẹ́ gbàgbọ́ nú Allah, ẹ sì gbàgbọ́ nú pé ẹ sì gbàgbọ́ nú kádàrà. Táyé pé ẹ gbàgbọ́ nú Allah tòótọ́, ẹ gbàgbọ́ nú kádàrà. Àìlọ yín, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ní nǹkan tí Allah yín fẹ́ fi sí fún yín, torí pé àwọn tó ti lọ láti Nàìjíríà bí ẹ̀yàn tó ti kú ti lé 10. Ìwọ tí wàá rò pé bóyá tó di pé kó ń bà kú sọ̀hún lóò fi tí ì lọ làbí lò fi lọ lọ́dún yìí, àbí tí ká pé ó wà yẹn láti lọ kú ni, àwọn ti lọ kú sọ̀hún lẹ́lọ́hún, àwọn kan ti wà tán ti kú, àwọn kódà àwọn kan tó ti yá wèrè ọ̀tọ̀lẹ̀ tó oyún, àwọn kan ti kú sọ̀hún, kódà àwọn kan tó wà tẹ́ pé wọ́n dọ̀ wọ́n tún ya wèrè. Ipe yẹn wá, ipe wá dọ̀hún, ipe wá ti lọ ọ̀hún, àbí yẹn kan ṣẹlẹ̀ láti mọ́ lọ ọ̀hún, ó yẹ kẹ́ wọn dúpẹ́ lórí ẹlẹ́dàá yín ni. Tí ẹ̀dẹ̀ ní kẹ́ ẹ lọ ọ̀hún ni. Ǹjẹ́ ẹni tó lè kó 10 million jọ níbí, tó kó 8 million jọ, ǹjẹ́ èèyàn tó yẹ kó dé Saudi kí àdúrà kan tó gbà nú ayé rẹ̀ ni? Ǹjẹ́ èèyàn tó yẹ kó Saudi jọ lójú rẹ̀ tó kó 10 million jọ ń bí? Ṣé o dé Saudi kó tó kó 10 million tó fẹ́ fi lọ síbẹ̀ jọ? Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ mọ̀ tanra yín mọ̀. Irọ́ lásán ni, irọ́ lásán, Arabic level, irọ́ lásán, àsán irọ́.